Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ó lágbára, ó ṣe kí ni, ó ní agbára gan. Ṣé ẹ rí, àfi kí Ọlọ́run máa ṣàánú wa o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tán ní Pásítọ̀ Olúalọ́ tán tún ṣe. Ṣé ẹ rí nílé ayé yìí, tó o bá ti parọ́ kan àbí tó o bá ti hu ìwà kan, wàá máa make sure pé òun fi kan cover ìkan, òun fi kan ṣe kí ni, òun fi ń cover ìkan ni. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ yìí pé Olúalọ́ ṣe. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ẹni tí wọ́n ní ó mú lọ sí ibì kan, wípé ibi tán lọ yẹn, kí ni wọ́n lọ ṣe ń bẹ̀. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Olúalọ́ ó sọ fárábìnrin yìí pé kẹ́ ẹ jọ rìnrìn àjò lọ́dún náà lọ́hùn-ún, kó o lè mọ̀ pé Awíkoko etí ọba ńlé etí ọba ló. Ní mélòó lẹ rántí wípé àwọn kọ̀ọ̀kan jáde láti kọrin to support Olúalọ́? Ara wọn ni Bísí Aláwìyé, and that is expected torí wípé irú ẹyẹlẹyẹ ń wọ́tọ̀. Afọ́jú tó ń darí afọ́jú, wọn ó jọ jìn sí kòtò ni. Nọ́mbà tẹ́ máa há èmi sí is +2348092906250. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ fún ẹni yìí kó tó di pé ó di olóògbé.
Mummy, gbogbo àwọn ibi tí Bísí Aláwìyé mọ̀ wípé wọ́n ti ń fún mi níṣẹ́, gbogbo ibẹ̀ ló ti block mi. The same thing ló bá dé ọ̀dọ̀ Olúalọ́.
Ẹ jẹ́ máa bá wa share ẹ̀.
Olúalọ́ fi ilé tó ṣẹlẹ̀ ní December.
Ẹ bá wa share program yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Àṣẹ Èdùmàrè, Fọlákẹ́mi Àdìsá, àṣẹ bàbá ńlá, àṣẹ Èdùmàrè. +234, wọ́n ti fi sí comment section. Thank you so much, Mo Samuel mi ní wáyé tì. Àwọn olòṣì olórí burúkú aláyébàjẹ́. Ẹ jẹ́ ká play ẹ̀ torí time.
Mummy, gbogbo àwọn ibi tí Bísí Aláwìyé mọ̀ wípé wọ́n ti ń fún mi níṣẹ́, gbogbo ibẹ̀ ló ti block mi. The same thing ló bá dé ọ̀dọ̀ Olúalọ́. Kó tó di wípé Olúalọ́ fi eléyìí tó ṣẹlẹ̀ ní December yẹn kẹ́wọ́, ó lójú program tó ń pè mí sí. Láti ìgbà tí òun àti Bísí Aláwìyé tó ti di ọ̀rẹ́ kòríkòsùn, ó lójú program tó Olúalọ́ ń gbé mi sí. Ìgbà míì, bàbá Aṣọ́nibárẹ́ná ló máa jà fún mi pé, "Ah, ọmọ ministry yìí ni Yẹmí Adéọlá, ẹ gbé e." Bàbá Aṣọ́nibárẹ́ná ló ń fight fún mi. Tó Olúalọ́ sọ pé òun ò gbé mi, tí Bísí Aláwìyé ní kó má gbé mi. Ìgbà míì, wọ́n ní tí kíni graphic design bá jáde, wọ́n ní Bísí Aláwìyé á ní, "À, daddy, ẹ tún ti gbé ọmọ ẹ mú kẹ́ má gbé mọ́, máa fún yín lólórin." Ṣèbóun ló sun débi tó ti lọ ń sanwó wípé kán lọ máa ṣọ́ mi lọ sí Jordan. Olóyè kí mi make post mo make lánàá pé tí wọ́n bá padà lẹ́yìn mi, torí mi ráyè tiwọn, mi rí tiwọn rò, tí wọ́n bá padà lẹ́yìn mi, tó bá padà block mi anywhere, máa pariwo ẹ̀ síta. Bó ṣe ń gbógun spiritually ló ń gbé physically. Mi ì dẹ̀ ráyè tiẹ̀ mọ́, mo ti fi sílẹ̀, mo ti fà á sí kóòtù Ọlọ́run. Ṣùgbọ́n tí ò bá padà lẹ́yìn mi níbi tá a bá dé, á wúra.
Ṣé ẹ ti gbọ́ alákọ̀ọ́kọ́? Kí ni tó fa wàhálà láàrin Yẹmí, ibi tí mò ń lọ gangan lélẹ̀, Yẹmí àti Yẹmí Adéọlá àti Olúalọ́? Kí ló fa wàhálà láàrin òun àti Bísí Aláwìyé? Ẹ má bá mi ṣe ètò, ẹ jẹ́ kó lọ fà, ẹ jọ̀ọ́, torí nǹkan tẹ́ ń pè ní arolúwa tí n bá ń jáde tí mò ń búramúramù wípé ìjó ṣeé ṣe kí bàbá kan wà tó tá à ń pè ní Jésù tí wọ́n wá ń fi orúkọ ẹ̀ wu irú àwọn ọ̀wà ìwà yìí, kírú bàbá bẹ́ẹ̀ dẹ́ dákẹ́, kẹ́yìn àgbà wá lọ kẹ́ wá bọ̀ kẹ́ wá ní kílẹ̀ tó pòṣìkà, ohun rere á ti bàjẹ́. Ẹ mọ̀ pa òwe orí burúkú torí wípé ẹ lóòótọ́ lẹ́nu, ẹ lóòótọ́ nínú. Kílẹ̀ tó pa òṣìkà, ohun rere ti bàjẹ́. Ẹ Yẹmí Adéọlá ti lọ sìn. Mo fẹ́ bèrè lọ́wọ́ wọ Bísí Aláwìyé tàbí orúkọ wèrè tó bá ń jẹ́. Dúró ná, ṣé gbogbo ògo tí ọmọ ìgbé wá sáyé ń sìn àti bóyá owó tó ní tàbí fans and everything, ṣé ó ti dàpọ̀ mọ́ títí ẹ? Ṣó máa ó máa fi ijọ́ kan kún ijọ́ tó máa lò láyé?
Ẹni tó kú ti lọ, ó ti fi kú ṣàgbà wa. Àwa tá a wà láyé lẹ́nìí, ìjọ ikú wo la mọ̀ tí ó pa wá? Ẹ jẹ́ á mọ̀ gbọ́ lọ, ẹ jẹ́ á gbọ́ ilé.
Ẹ káàárọ̀ mà, a kú Sunday ní mà. Ní àárọ̀ yìí, ìkan lára àwọn radio workers bàbá Alọ́ ní radio station wọn, ó pè wípé bàbá sọ ní radio station pé mo rí àwọn fín, wípé wọ́n dẹ̀ lérí wípé wọ́n máa make sure wípé wọ́n dá ẹnu ọlọ́tà mi korò, wípé abẹ òkè kan orí àwọn fún odidi ọdún kan, wípé àwọn á jẹ́wọ́ fún mi wípé wòlíì ni wọ́n, wípé èmi rí wọn fín, pé mo dẹ̀ ṣì lórí láyà àti máa ṣe program lórí Facebook, pé mi ò lè stay offline. Òun ni mo tún ní kí n ṣàlàyé fún yín mà. Mi ì mọ ogun tó le pélé lórí pé mo sọ pé mi ì lè forúkọ ènìyàn gba àdúrà o. Mi ì dá orúkọ wọn, mi ì bú wọn, mi ì sọ̀rọ̀ sí wọn o. Kọ́lọ́run fúnra ẹ̀ jọ̀ọ́ kó gba ogun mi jà. Kọ́lọ́run gba ogun yìí jà fún mi, ogun ò gbọdọ̀ borí mi, kò gbọdọ̀ borí àwọn ọmọ mi àtọkọ mi. Pé mi ì lè forúkọ wòlíì gba àdúrà lógún tó eléyìí sí. Ṣùgbọ́n gbà tí church member wọn sọ wípé èmi àtọkọ mi fẹ́ fi òun ṣe oògùn owó, wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn, wọn ò gbé ìgbésẹ̀ kankan lé lórí o. Òun ni mo ní kí n ṣàlàyé fún yín mà o.
Olúalọ, ẹnu Yẹmí la ti ń gbọ́ eléyìí sìn yí pé wọ́n gbọ́dọ̀ máa fi orúkọ Ọlọ́run ẹ̀ máa fi gbàdúrà. Ah, wọ́n mọ̀ ga o. Ṣé Ọlọ́run ẹ̀ tó jẹ́ wípé kò lè produce Ìyábọ̀ Yẹ́misí láti bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 tá a ti ń pariwo síta? Ṣé Ọlọ́run ẹ̀ tí ò lè produce ọmọ ọlọ́mọ níbi tó wà láti iye ọdún yìí? Ẹ mọ̀ gbọ́ àwọn wìrìwìrì lẹ́nìí tẹ́ ẹ̀ bá kánjú o, ṣùgbọ́n tẹ́ ẹ bá ń kánjú, a lè lọ sùn, because mo ti sọ tẹ́lẹ̀ wípé wọ́n kí ọwọ́ bọ̀ mí nífun, màá sì mọ gé wọn jẹ yánnayànna. Ṣé lórí ìpè yìí náà, ṣé lórí body of Christ náà, lórí ọ̀rọ̀ ayé pé daddy wa nínú Olúwa ti ń bọ̀, ṣé daddy wa nínú Olúwa ní ẹ bó ṣe ń wò mí? Mo béèrè ní. Ẹ jẹ́ kí n play mi, mo ń bọ̀.
Dúró de ìgbà tí màá wá. Wípé ẹnì yẹn sọ wípé ohun tó wà lọ́wọ́ mi ju tòun lọ, pé tí mi ò bá dẹ̀ wọ inú yàrá yẹn, òun ò lè rí gbà. Lójú àlá yìí, mo wá ń sọ fún gateman yìí wípé báwo ni nǹkan tó wà lọ́wọ́ tèmi ṣe ju tiwọn lọ, wípé orílẹ̀-èdè ti mọ̀ wọ́n, wípé àwọn èèyàn ò mọ̀ mí. Mo wá ní mo fẹ́ wo nǹkan tí wọ́n ń ṣe.
Yẹmí náà ló sọ̀rọ̀ yẹn o.
But níbi géètì mo dúró sí, mo rí wípé àwọn ènìyàn pọ̀ nínú compound yìí. Àwọn ènìyàn pọ̀, àwọn kan ń ṣe bí arìndìn, àwọn kan ń ṣe bí wèrè, irun orí wọn ti rán, àwọn kan aṣọ tó ya ló wà lọ́rùn wọn, àwọn kan wọ́n ṣẹ̀ ń gba aṣọ ní ọrùn wọn tó ṣẹ̀ ń fún wọn ní àkísà ni. Mo wá ń sọ fún ẹni, mo fẹ́ wọ ibi sẹ́ẹ̀, mo fẹ́ wo nǹkan tí wọ́n ń fi àwọn ènìyàn ṣe. Ẹni yìí sọ wípé òun kọ́ ilé yìí láti fi ran àwọn èèyàn lọ́wọ́ ni. Ṣèbó sọ wípé òun gbé ibi kalẹ̀ láti fi ran àwọn èèyàn lọ́wọ́ ni. Kí ló wá dé tí àwọn èèyàn kan fi rí bí wèrè, táwọn kan rí bí dìdìrìn, táwọn kan lu àkísà, tí wọ́n dẹ̀ pààrọ̀ aṣọ ọrùn àwọn kan? Ẹni yìí wọ́n sọ fún mi pé èrè kíkan nìyí tí ẹni yóò fi fi ẹsẹ̀ tẹ bí o. Mo wá ní kó jọ.
Hello, Ambassador.
Ó wá ní kí ni mo mú dání, mummy, daddy, kí lèmi náà mú dání báyìí?
Mo ṣe ń béèrè àwọn confirmation yẹn tó yé yín.
Ó ní kí ló wà lọ́wọ́ mi, pé tó bá tiẹ̀ wá ṣeé ṣe tí wọ́n fẹ́ pààrọ̀ aṣọ ọrùn mi, pé bóyá nǹkan kan wà ní ọwọ́ mi tí mo lè fi gbèjà ara mi.
Mo wà lọ́nà Ọ̀la, by God's grace, màá pè yín. Ẹ wò, mo ń bọ̀. Ah, mo ń bọ̀.
Sir. Ẹ káàárọ̀ bẹ́ẹ̀ yẹn, sir.
Ṣàlàáfíà. Ẹ káàárọ̀ o. Ṣàlàáfíà.
Àlàáfíà ni, sir. Báwo family?
Ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́ náà.
Yes, sir.
Àdúpẹ́ o.
Ọlọ́run ṣe. Ó ga.
It is well.
Amen.
It is well.
Ẹ̀yin Facebook, ẹ máa bá wa share kínní, ẹ jọ̀ọ́.
Ọ̀rẹ́ mi tí a jọ lọ sí the same university, ó send fídíò kan sí mi láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, sir.
So, in respect of my late sister, my daughter, because since we don't have father, I become the father.
Sure.
So, and it is a painful thing. Almost a year. By next month, 22nd, it will be a year tí Yẹmi ti lọ sùn.
Bẹ́ẹ̀ni. Ah.
So, and I even up till yesterday around 11, I was still talking to mommy. She was crying because we still have mother. So, and she's the only girl. Òun nìkan lóbìnrin tá a ní, and òun dẹ̀ ní àwa mẹ́ta péré ní, òun nìkan lóbìnrin tí a ní, òun dẹ̀ làbí gbẹ̀yìn màmá. So, ohun tó bá ní lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ ni. Ah, Jesus.
Ẹ má sunkún. Ẹ má sunkún, sir. Ọlọ́run máa jà fún wa. Ẹ má sunkún. Torí gbà náà gbọ́ voice note Yẹmí, èmi tí mi ò kí ń ṣe family member, sir. Ó tún wá jẹ́ pé iṣẹ́ ni mo wà nígbà tí mo gbọ́ voice note yẹn. She was seeking a voice to come to her rescue. Kó gbà lọ́wọ́ àwọn adìẹ gàgàrà tí ò fẹ́ jẹ́ kí kékeré kọ. Nobody understood what she was saying, sir. Mo gbọ́ voice note yẹn, ìbànújẹ́ gorí ọkàn mi, sir. Mo sunkún.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, má bínú o.
Ah, mo understand, sir. Mo understand. Mo understand.
Swear. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn voice note tí ẹ gbọ́ tẹ̀ ní ẹgbẹ́ ṣiṣẹ́ lé lórí.
Méjì péré tiẹ̀ ní, very short ones tiẹ̀ ní, where she was making reference to Bisi Aláwìyé.
Voice note tó gbé, èyí tó ṣe pọ̀. But méjì tẹ́lẹ̀ ẹ níyẹn.
Bẹ́ẹ̀ ni, sir.
N tó ṣẹlẹ̀ ni pé mo observe ńgbà kan, you know, be my daughter, kò sí nǹkan tá a fi ń pamọ́ fúnra wa.
Fúnra yín.
So ó máa mo kàn observe pé mi ò rí lẹ́yìn ẹnìkan pé àtún àtẹni àmọ́ àpé yẹmọ́ torí mo ṣe máa ń pè nìyẹn, àní daddy wá rí mi ńlé o. Ó dẹ̀ wá. So mo ní mo observe kankan báyìí báyìí pé wàtí ah, wá ní daddy, wá ní kò sí. Ó ní kò sí pé òun kò tẹ òun ò fẹ́ ni. So along the something, ó ṣáà ṣàlàyé wípé ọkọ ẹni yẹn ó ń fi ọ̀rẹ́ ìkọ̀kọ̀ ń lọ òun.
Ìyẹn ọkọ Bísí Aláwìyé o.
Ó ní ọkọ ẹni yẹn fi ọ̀rẹ́ ìkọ̀kọ̀ ń lọ òun.
Ọkọ Bísí Aláwìyé ó fìtínà Yẹmí Adéọlá títí. Ó mọ̀ pé yàn wà nílé ọkọ, ìwọ fúnra ẹ jẹ́ ọkọ olórin ẹ̀mí. Wọ́n ní Yẹmí Adéọlá allege wípé ọkọ Bísí Aláwìyé ń fi ìfẹ́ kọ̀kọ̀, ó fi ń disturb Yẹmí Adéọlá. Ó dẹ̀ kọ̀ jálẹ̀. Mo wá ro nǹkan kan lọ, mo ro nǹkan kan bọ̀. So bí Bísí Aláwìyé ṣe máa ń dúró wípé òun ń kọrin bíbọ̀ Jésù, ṣé Jésù Eléyìí tí wọ́n kọ sínú Bíbélì yìí la sì ń sọ ṣá, àbí ìtẹ́ ẹ túra yín rọ ní Áfíríkà? Kò tiẹ̀ yé wa mọ́ báyìí, torí tí Bísí Aláwìyé bá ń kọrin pẹ̀lú bó ṣe máa múra bí arúgbó labalábá pé ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, báwo ni orin yẹn ṣe é affect ẹ̀yin tẹ́ ń gbọ́ láì lẹ́mìí ẹ̀mí Ọlọ́run, tó jẹ́ pé ọkọ ẹ̀ gan-an tí wọ́n jọ wà instrumental nínú pàǹkọrin kiri yìí, orin yìí ò affect ẹ̀ positively? Ọ̀nà wo la fẹ́ gbà fi já yín lẹ́yìn àwọn ajẹranjẹgun yìí? À ń sọ̀rọ̀ títí ti GT Bank. Ǹjẹ́ mọ̀ pé wọ́n ti sọ gbangba gbangba báyìí pé olórin ẹ̀mí náà ló gbé VDM? How do we how do we how do we where do we start? Where do we start? Ṣẹ́ni tó yẹ pé wọ́n ti sọ di aṣièrè tí ò tiẹ̀ mọ ibi tóun wà ní ká sọ ni, tí ò mọ ohun tó ń ṣe mọ́ lórí body of Christ yìí náà ni. Ẹ já mọ̀ gbọ́ lọ, ẹ já mọ̀ gbọ́ lọ. Mi ìfẹ́, I don't want to be agitated today.
Ò dẹ̀ pé àkọ́kọ́ òun fi ń pamọ́, òun fẹ́ sọ fọ́kàn pé because bó ṣe ibi tí wọ́n ṣe gbé wọn sí, máa ló fọ̀rọ̀ ẹ̀kọ̀ọ̀kan lọ ẹ̀. Ó ní ẹ̀ àbí òkè. Ó nígbà tó wá sọ jẹ́ bí ó ní pé ọ̀nà sọ pé ó ṣàmù pé òun wà nílé ọkọ. Ó nígbà tó ìwà dájú pé ó sọ pé bí a wọ́n á dìlítì ọkọ òun. Mo kò ibi tó jẹ́ kó sọ fún ọkọ ẹ̀ nìyẹn.
Hey!
Ibi tí tó fi lọ sọdẹ nìyẹn mọ́ nìyẹn. So òun náà wá lọ sọ fún ẹni tó jẹ́.
Ṣé ó dárúkọ ẹni yẹn fún yín, sà?
Ó dárúkọ, but ẹ ṣe máa bá mo sì máa bá yín sọ̀rọ̀ bí a ṣe gbogbo kìíní. Being a father, being at the head of the family, ó sì á mọ̀dà mọ̀ mi kàn fẹ́ kẹ́ bá mọ́ mi sọ̀rọ̀, ó lè má lè control mood wọn.
Ó tún máa jẹ́ kí mummy wà moody, kò dẹ̀ ní wà pa fún health wọn.
Ìdẹ́gbà yìí àwọn sì bá mi sọ̀rọ̀ tó bó ṣe náà ń ṣe, even gbogbo program tó yẹ kó ṣe ní gbogbo last week, because bó ṣe rí fídíò yẹn níbi tó ti ń play, bó ṣe kò ti affect wọn nìyẹn.
Chai.
So mo pẹ́ ẹnìkan kò.
Kí n mọ́ bàa bọ́rọ̀ lọ́lé olópò, wọ́n sọ fún mi débi wípé ihun tí Yẹmí allege nínú voice note eléyìí tẹ́ kọ́kọ́ gbọ́ pé Olúalọ́ bínú pé kò forúkọ òun pray. Ìwọ Olúalọ́ tó ní kàn fi Ọlọ́run ẹ̀ pray, jẹ́ ń wo ayé ẹ̀ lóde. Is this how CAC organization has raised monsters, all in the name of men of God? How did we get here? How? Ah, mo ń bọ̀ nù. Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹnìkan fẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wọlé lórí ọ̀rọ̀ Yẹmí yìí láti jẹ́ kí ayé mọ ohun tó ṣẹlẹ̀ nígbà tó lóògbé wà láyé. Hello? Hello? Ẹlẹ́fẹ́ sọ nǹkan kan lórí ẹnìkan.
Yeah, ẹ kú iṣẹ́.
Yes,
Iṣẹ́ Ọlọ́run á gbọ́wọ́ yín sókè.
Àmín.
Mo kàn fẹ́ open ojú yín sí nǹkan kan lọ́jọ́ tí Tóyìn Ìdó Ògùngàn pè yín wọlé.
Bẹ́ẹ̀ni.
Ah, mo try láti pè yín padà kẹ́ tó máa sọ̀rọ̀ lọ títí lórí ẹ̀ ni pé ṣé rí ánú òun jọ̀rẹ́ ẹni tó tẹ Olúwalọ́ yẹn, because tẹ́ bá lọ wo àwọn past deeds ẹ̀, àwọn past post ẹ̀, which really shocked me. Ó máa ń wọṣọ àdúrà pé òun ń lọ sí church C&S kan ní Èkìtì. At the same time, wọ́n máa ń lọ, wọ́n fọlóyè ń bẹ̀ o, because she's a fracas lady, ó ń ṣe fracas. At the same time, a tún sọ fún, ó tún máa ń lọ sí lady aláwo ni, kò hide ẹ̀, tẹ́ ẹ̀ bá mọ̀.
Ó ń lọ sílé aláwo.
Kò ṣe pé ó ń lọ sílé aláwo, aláwo ni.
Ó dẹ̀ tún ṣe C&S.
Ó máa C&S. Ó dẹ̀ máa ń lọ sí lady, ó máa ń sọ, kò ń hide ẹ̀. Tẹ́ bá rí i pé ó máa ń múra bákan, she said it because she's always on fracas nígbà tó wà on fracas. Ìgbà kan tí máa ń wò ó, ìgbà tí wàhálà yẹn bẹ̀rẹ̀, lèmi bá kọ tó Peter ti bà mí yẹn pé, ah, òun wọṣọ àdúrà, wàá tún sọ pé òun lọ sí lady, kò hide it. So probably you need to go watch some of our past dates lórí fracas. Probably you will see it properly. So possible wọn àtàwọn olúwalọ ẹ, because ẹ ti mọ̀ pé àwọn pásítọ̀, àwọn CAC, ọwọ́ ọgbọ wọn ó dọ̀tí. So for somebody that is going to C&S and at the same time aláwo ni tó ń lọ sí, ó máa ń sọ pé òun lọ sí lady, ó máa ń threaten àwọn èèyàn gbà kan òun máa ṣe kíní kan tóun máa ti dé lady. It was afterwards tí a ṣe tí mo wá mọ mí yẹn lèmi wá béèrè náà ṣẹ́rí gbogbo nǹkan tá à ń gbọ́ yìí, ó jẹ́ kí ẹ̀rù máa ba ọ̀pọ̀lọpọ̀ àti lọ sí church. Ò ní nǹkan kan ṣe ṣẹ́rí church. Àwọn èèyàn misconception ni tó bá sọ pé church, àwa gangan ni church. Individually we are church. Kò ń ṣe ibi tá kò inhabit ní church. No, that's not what the Bible teaches us. Tá a bá fẹ́ follow Bíbélì, individually la jẹ́ church lẹ́yìn kọ̀ọ̀kan. Ibi tá kò inhabit sí is not the church. A wà ní ibi tí a ti ń jọ́sìn pọ̀ ni. Ó ní ká má jọ ká má kọ ìpéjọpọ̀ ara wa ní Bíbélì sọ fún wa. So tá a bá sọ pé wọ́n lọ sí church, wọ́n lọ sí church, àwa gangan ni church o. Èmi church, ẹ̀yin church, everybody is a church. So ṣẹ́rí, tó bá ti ń dé level yìí, wọ́n ti dẹ́rù bà àwọn èèyàn.
Ah, ẹ̀rù yẹn máa tán lára àwọn èèyàn, torí tó bá yẹ pé Ọlọ́run fún wọn ní agbára lóòótọ́ láti lè ṣe gbogbo ohun tó bá wù wọ́n, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ kò yẹ kémi sí láyé mọ́.
Ọ̀ lágbára kankan sà, ẹni tó bá ti
Àbámọ̀dá náà ní àti ká máa dẹ́rù bà yín. Gbogbo ẹ̀yin tẹ́rù bá ń bẹ̀, mọ́ bẹ̀rù mọ́ sí ẹjẹ́ àjọ fàájà.
Bẹ̀rù wọn ni ẹni tó bá ń bẹ̀rù wọn. If you have a personal encounter with Christ, tó bá yẹ pé lóòótọ́ la pè ẹ́ tó ní encounter with Christ, àwọn people yóò lè ṣe nada.
Ẹ ṣe, ìyá mi, but Yẹmí Adéọlá náà ké pe Adéọlá ké pe Jésù títí tí wọ́n dẹ̀ ṣe pa á.
Ṣé rí Bíbélì, ẹ a nídìí láti wà careful ìrìn àjò táwa náà ti rìn in the past.
Mò ń bọ̀, ẹ fi, mò ń bọ̀, torí time. Ọ̀tọ̀ ni tẹ́yìn tún fẹ́ yà sí, Tóyìn Ìgàngán lẹ fẹ́ sọ fún mi, ọ̀tọ̀ níbi tẹ́ tún yà sí. Ó ní live video kan tí Yẹmí Adéọlá ṣe tó dẹ̀ quote Bible títí pé Ọlọ́run máa jà fún òun, Ọlọ́run Bible máa jà fún òun gan. Yẹmí is no more today, torí wípé ó rò wípé Ọlọ́run tí wọ́n introduce sí gbogbo yín, òun làwọn people fi ń bá òun jà, báwọn náà lọ máa pe orúkọ Jésù, báwọn náà máa lọ pe orúkọ Jésù. Wọ́n máa sọ wípé Isaiah 54:17, "No weapon fashioned against me shall prosper. Every tongue that rises up against me in judgment shall be condemned." Ntí Yẹmí mọ̀ nìyẹn. Unfortunately, Yẹmí ò mọ̀ wípé ihun tí wọ́n fi ń jẹ̀kọ, wọn ò fi sábẹ́ ewé mọ́. Ihun tá fi ń jẹ̀kọ, inú bàǹtẹ́ náà ti ń mú jáde. Kí ló dé tí ara Olúwa gan wá wicked ju ibi tá a ti ń bọ̀ lọ? Nobody has been able to answer me this question. Mo ń bọ̀. Ah, Facebook family, tẹ́ ẹ bá fẹ́ pè wọlé, ẹ sáré mú nọ́mbà yìí: +234, +234, mo ń bọ̀ sà, +2348092906250. Ẹ bá mi gbóhùn sókè sà.
Alẹ́ o.
Ẹ kálẹ́ sà. Ó dà pé ẹ ṣì ń wo live video ń bẹ̀ yẹn, reduce volume live video yẹn sà.
+23480 9.
Mo ń gbọ́ yín sá. Mo ń gbọ́ yín báyìí sá.
Hello.
Hello, mo ń gbọ́ yín.
A ti ń gbọ́ yín báyìí.
Mo gbádùn ètò tí ẹ̀ ń ṣe.
Ẹ ṣé.
Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run Ní agbára Ọlọ́run á protect yín láti ṣe more than this.
Àmín. Àmín.
And try the helpless people, people that are lost hope. Okay? Yẹmí Adéọlá, mo mọ̀ wọ́n dáadáa. Mo mọ̀ wọ́n dáadáa, mo mọ̀ wọ́n dáadáa, mo mọ̀ wọ́n dáadáa. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ nípa tẹ́ ẹ sọ so far, ó rí.
Ẹ ṣé.
Ó rí, ó rí, ó rí, ó rí. Ẹ ṣe ẹkùn ẹ bá mú òótọ́ jáde. Nǹkan tí èmi á kàn sọ ni wípé justice for Yẹmí Adéọlá. Èmi á sọ nìyẹn. Èmi á sọ nìyẹn. Ẹ ṣé gan sir.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé gan sir.
Ṣé mo sì lè pè yín lẹ́yìn ètò?
No problem, sir.
Alright, ẹ ṣé, ẹ ṣé.
Yes, sir.
Ẹ wá mú body of Christ, ẹ sọ di ìkòkò. Ẹ mórúkọ Jésù tí ó fi 99 àgùntàn sílẹ̀, tí ó wá ẹyọ kan tó sọnù lọ, ẹ wá sọ di tẹ́ ẹ fi ń dẹ́rù ba àwọn ọmọ aráyé. Gbogbo orú ẹ̀yin amọ̀kùnṣe ìkà báyìí tẹ́ ẹ wà nínú òkùnkùn, tẹ́ ẹ ń ta fà sínú ìmọ́lẹ̀ àwọn ọmọ aráyé, láti èní lọ, gbogbo ohun tẹ́ ẹ mú ṣagbára ti bàjẹ́ mọ́ yín lára. Àṣírí yóò tún wá ní bò mọ́. Gbogbo ohun tẹ́ ẹ fi ń jẹ̀yàn láyé, Elédùmarè ti bàjẹ́ lẹ́nìí, àfi tó bá yẹ pé Elédùmarè yẹn ti dá ẹni tí ó lè mú mọ́. Ṣé wá ríbi tẹ́ ẹ ta ẹ̀ka dé, tẹ́ ẹ ta gbòǹgbò dé, ọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyí tó jẹ́ olórí àwọn ọmọ yín, ìgbèkùn tẹ́ ẹ ti fi bayé aláyé jẹ́, tẹ́ ẹ ti fi rán ẹlòmíì lọ sí ọ̀run alákejì, ìgbèkùn yẹn á gbé dìde lẹ́nìí sí ìgbésí ayé àwọn ọmọ yín níbikíbi tó wù kán wà. Ẹ tún láyọ̀ mọ́ láyé, ẹ mọ̀ sá kiri ni. Àtiwọ́ tó yarun fọ́dún kan o, àtiwọ́ tó yẹ pé abẹ́ kínní kan ló fi nǹkan kan sí o, ayé yín ti bàjẹ́. Ẹ wo ohun tẹ́ ẹ sọ Jésù dà. Jésù tó máa fi òótọ́ lẹ̀, tó máa wá lé irọ́ yín kiri. Ẹ wo ohun tẹ́ ẹ sọ Jésù dà. Mo béèrè ni, ẹ wo ohun tẹ́ ẹ sọ Jésù dà. Tẹ́ ẹ bá fẹ́ send voice note mà, Àyìnkẹ́ Oníbàtà, ẹ lè send ẹ̀ sí +2348092906250. Gbogbo ẹni tó bá ti fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ gbé Sálísù Abọ́sẹ̀dé. Ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi unmute. Justice for Yẹmí Adéọlá. Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa fàsìkò yìí sọ fún wa wípé lórí ọ̀rọ̀ Ìyábọ̀, Rotimi Daniels Foundation, ẹ gbọ́ dáadáa. Mo ń bọ̀, ọ̀rọ̀ Sálísù, ẹ má bínú mà.
Hello, sir.
Ẹ ló mà.
Ẹ
Mo ń bọ̀, mo fẹ́ sáré sọ ilé lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Yẹmisí Òbé.
Hello, sir. Okay.
Lórí ọ̀rọ̀ rírí wíwá àti rírí Yẹmisí Ìyábọ̀ Òbé, Rotimi Daniels Foundation ti ṣètò ticket fún èèyàn méjì, flight ticket fún èèyàn méjì. A dẹ̀ ti ṣètò hotel reservation wọn ní France. Mi ní sọjọ́ tán máa gbéra kí ẹgbẹ́ bóyá nǹkan kan máa ṣe wọ́n o, ṣùgbọ́n mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé láti Nàìjíríà a ti ṣètò èèyàn méjì tí wọ́n volunteer páwọn ó lọ. Kò yé yín? A ti ṣètò èèyàn méjì, flight ticket wọn, wọ́n ti já báyìí, hotel booking àti hotel reservation wọn, wọ́n ti bá wa yanjú yẹn. Ìjọ tí wọn ó gbéra gbẹ̀ wọ France báyìí, iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Ìyábọ̀, torí wípé gbogbo ohun tó bá gbà la máa fún un. Kò yé yín bẹ̀ yẹn? Láti Nàìjíríà náà ti ń lọ, torí wípé àléyàn kankan ní France tó lè ràn wá lọ́wọ́. Olúalọ́ máa wá fò mọ́ nìṣó kí gbogbo alágbára ayé kán lọ mọ̀ sí mẹ́dọ̀, torí wípé ọba mi Èdùà ò tí ì dá ẹnì kankan tí ó lè mú. Gbogbo ìwà tẹ wá ń wù sílẹ̀ báyìí, ẹ ń gbin Ẹ ń gbin èso ni yóò mọ wù nígbèésí ayé àwọn ọmọ yín láti ìran kìíní dé ìran kẹrin tí wọ́n mọ̀ gbé yín ré lórí kíni, lórí ọrọ̀ ayé yìí náà, pé kẹ́ ẹ porúkọ Jésù. Mo fẹ́ sọ nǹkan kan allegedly. Olúalọ́, torí wípé mo sọ fún yín pé ẹ ti tẹ̀rù ọká mọ́lẹ̀. Olúalọ́, mo mọ̀ pé òun wò mí. Olúalọ́, ó rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nígbà tó jẹ́ holy police lórí òkè. Olúalọ́, arábìnrin kan gbé ìyá ẹ̀ wá sórí òkè ńgbà náà, tó jẹ́ pé iṣẹ́ tiẹ̀ ni wípé ẹni tó bá ti lò ju ijọ́ 7 lọ lórí òkè yẹn ni kó máa sọ fún ọ pé ẹ ti lò ju ijọ́ 7 lọ, ẹ máa lọ o. Olúalọ́, arábìnrin yìí bẹ́ẹ̀ wípé kó o jẹ́ kí ìyá òun sì farasin sórí òkè yẹn kára wọn lè fi yá díẹ̀ sí i. Olúalọ́, ó sọ fárábìnrin yìí pé kẹ́ ẹ jọ rìnrìn àjò lọ́dún náà lọ́hùn-ún, kó o lè mọ̀ pé Awíkoko etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó dẹ̀ ti yẹ kó máa yé yín gbangba gbangba báyìí pé ẹgbẹ́ kò ṣeé gbé, ẹtẹ̀ kò ṣeé tẹ̀, ẹpá kò ṣeé pa, àfi tó bá ipá gbára yé la fi ń sọ tá à ń sọ yìí. Olúalọ́, ìrìn àjò tó bá arábìnrin yìí rìn lọ sílé ṣàǹjọ́ náà lọ́hùn, kí ló ṣẹlẹ̀? Mi ní bẹ́ẹ̀ tán, ẹ jẹ́ ká mọ̀ mú kọ̀ọ̀kan. Méjì ló wà lọ́rùn ẹ̀ báyìí. Èkíní, a sì ń retí Ìyábọ̀ Yẹmisí. Tó o bá produce Ìyábọ̀ lọ́la, a máa cancel ticket tààrà, a cancel hotel reservation, lọ̀rọ̀ bá tán. Lórí ọ̀rọ̀ Yẹmi Adéọlá, irú ọwọ́ burúkú wo nìwọ àti Bísí Aláwìyé lè papọ̀ lórí ọmọ yìí? Kí ló ṣe fún yín? Ṣé dídán nìkan forúkọ ẹ̀ pray ni? Ara àwọn wèrè tẹ́ ń ṣe nínú arolúwa tá à ń sọ, tá à ń pariwo de tẹ́yìn ká máa ní antichrist ni wá. Ta la ṣe èrè nínú èmi àti yín? Ta ló lórí burúkú èèyàn nínú èmi àti yín? Ẹ mọ́ tí ì jẹ́ ń bẹ tán torí inú ń bí mi, bá dẹ̀ ti ń bínú, iná ò mẹ́ni tó dáa ni. Sálísù Abọ́sẹ̀dé, ẹ sáré bá mi gbóhùn sókè. Sálísù Abọ́sẹ̀dé, ṣe wà ń bẹ̀? Sálísù Abọ́sẹ̀dé.
Hello, sir. Mo Hello, sir.
Dude.
Ṣé ń gbọ́ mi báyìí?
Ẹ̀hẹ́, àti ń gbọ́ yín.
Mi báyìí. Ẹ kalẹ́ sà.
Yes.
Ẹ kú ètò. Ọlọ́run á máa ṣàgbára yín dọ̀tun lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn tó ń gbógun lórí yín, irọ́ ló ń pa lágbára Ọlọ́run, torí ẹ ti ń lọ jó àwọn èèyàn sí many things.
Bẹ́ẹ̀ ni. Ìfọ́ ọlọ́kejì ọjà ni. Bẹ́ẹ̀ ni.
So àdúrà tí èmi wá gbà fún yín ni pé gbogbo nǹkan tó bá ń gbé bá ọwọ́ tó bá ń gbé bá ara wọn ló máa fi máa ṣe lágbára Ọlọ́run.
Wọ́n jẹ̀dẹ̀ ni wọ́n. Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ ń sọ wọn, a dẹ̀ ń fi opportunity sọ fún ọmọ Nàìjíríà náà pé kí gbogbo wọn kójú wọn là kán náà. Common sense ní kinní now, just common sense, kò tiẹ̀ sí, kò la wàhálà lọ rárá rárá. Ẹ wo, ọkọ mi wà ní UK ń bẹ̀ yẹn. Mo ì sọ pé mo fẹ́ máa padà, èmi àti yín máa padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Mi ì kàn mọ́ bí máa ṣe mú nọ́mbà yín ni. Ọkọ mi wà ní UK.
Ṣé ẹ ti ní pépà àti pẹ́ẹ̀nì dání kí n pè fún yín?
Pásítọ̀ kan Pásítọ̀ kan, máa mú pen àti pásítọ̀ kan, Pásítọ̀ Joseph lórúkọ ẹ̀, over 50 million ló gbọ́kọ mi.
Ṣọ́ọ̀ṣì wo ni ṣọ́ọ̀ṣì ẹ̀?
Over Ah, ẹ máa gbogbo ẹ ní máa send sí yín. Gbogbo ẹ pátápátá ni máa send sí yín.
Kò sí wàhálà.
Ẹ wo, a lot of evidence wà, a lot of evidence.
Ó ti tán. Evidence bá ti wà, kò sí wàhálà.
A lot. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé máa padà connect yín gan mọ́ ọkọ mi ni. Torí a ti gbọ́rọ̀ yẹn lọ sọ́dọ̀ Oríyọmí gan. A ti gbé ọ̀rọ̀ yẹn lọ sọ́dọ̀ Oríyọmí. Oríyọmí ọ̀kan bá wa gbé sórí afẹ́fẹ́ ni. A ti gbọ́rọ̀ yẹn lọ sọ́dọ̀ rẹ̀, bọ́ ọkọ mi kàn wà after owó yẹn ṣẹ̀mọ̀, ó yìn struggle lọ́hùn ni. So ó wà after owó yẹn pé kóun tiẹ̀ rówó yẹn gbà. Ìgbà tí mo sọ̀rọ̀ yín fún un pé kìíní ó ṣá over 15 million ló gbọ́kọ mi. Àwọn méjì ló gbá, ó tún gbá ọ̀rẹ́ ẹ̀ náà. Ẹ́ so ẹ wọ́n dẹ̀ pé àwọn pásítọ̀ pásítọ̀ yẹn lọ́nline tó bá
Ẹ bá mi ṣe ẹ ti ní pépà àti pẹ́ẹ̀nì lọ́wọ́ torí time?
Pé ṣe ti ní pépà àti pen lọ́wọ́?
Inú máa ń bí mi ni inú máa.
Ẹ̀ ló ṣe ti ní pépà àti pẹ́ẹ̀nì lọ́wọ́?
Bẹ́ẹ̀ Ni ó.
+234.
Ok, ẹ bóyá ẹ máa pè ẹ máa bẹ́ẹ̀ yẹn.
Plus two three four 80 9290.
234.
+234 80, ó nìyẹn ní comment section, 9290 650.
650, ok. Màá pè yín.
nine two nine zero 6250. All right, ẹ ṣé.
Màá pè yín.
All right. Dude, ṣe wà ń bẹ̀?
Mo wà ń bẹ̀ sá o.
Ẹ bá wa dá sétò pápápá.
Ẹ káàsán kúrò tì mí.
Yes sir.
Ẹ yí, it's been a long time. Mo ṣẹ̀ṣẹ̀ join kínní ní bí 2 months ago. Àtìgbà yẹn mo dẹ̀ ti máa follow yín.
Okay sir.
Ṣé rí, ìgbà tí mo join kínní, mo rí pé these are my people. I was born in a Christian family, but ojú mi ti rí, etí mi dẹ̀ ti gbọ́ oríṣiríṣi. Though èmi náà láti ilẹ̀, ó dà ń pé mo yí gbìlẹ́dà. Tó bá fún wa lówó gan kékeré ká dáwó ní ṣọ́ọ̀ṣì, máa ń tó bá dé ṣọ́ọ̀ṣì tẹ̀mí máa ń sneak out lọ fowó mi ná jẹ bisikíìtì ni. Torí mi
No be say na money, so you wan do I say they wan do am. Me, I go plan the bread.
Ìgbà tí mo wá dé secondary school, Èkìtì mo ti lọ kàwé ní secondary school and my institution. I'm from Èkìtì too, but mi nípa fún iṣẹ́ rí CAC, 90% or 70% of the pastors there are from Èkìtì and Ìjẹ̀ṣà. And I would love to tell people pé 60% of them are from ọmọ babaláwo. Gbogbo wọn ló lákàntì oògùn. Kọ́ máa kẹ́ anybody má bòbò wá. Because àwa ìlú tí mo ti wá, wọ́n máa ń ṣọdún orò ńbẹ̀. Tó bá ń ṣọdún orò, oríṣiríṣi pastors máa ń wá bẹ̀. Àwa lọ ń fún ojú lóúnjẹ láti lè mọ rírí ayé ni. Èkó náà bí mi sí o, I really mọ̀, but all we know in my house is Christian. I really wish my mom kọ́ máa tẹ̀lé program yìí, torí mummy mi òun náà stubborn, ó believe nínú Olúwa ní bàbá wí. Yẹ́rí bàbá wí, ó almost turn my life upside down. Not that pé mo follow bàbá wí yẹn, but ṣẹ́rí èèyàn tó bá ti súnmọ́ èèyàn tó bá ti ń tẹ. It got to a stage I told my mom, èṣù mo fẹ́ máa sìn sìn ibi tẹ́ ti wá wọn ṣáà ń san lọ́n bẹ́ẹ̀, òòṣà náà ń sìn, ẹ fi mí lẹ̀ pẹ̀lú tèmi, because oríṣiríṣiríṣiríṣiríṣi làwọn pásítọ̀ yìí ń ṣe. Because èmi psychologically mo wò ó, báwo ni pásítọ̀ ṣe máa gbádùn tèmi tí mò ń gbàdúrà tó dẹ̀ ní pọ́lọ́run ràn án lọ́wọ́ tí ò ní lè ràn wá lọ́wọ́? Ọ̀rọ̀ bàbá Olúwalọ́ àbí kí náà ti ń pe bàbá ẹ̀ ń sìn, mo rí ní Canada.
Ọmọ Ìkéré ni, ọmọ Ìkéré ni.
Mo rí ní Canada tó ti gbé Canada ló wà presently báyìí. Mo dẹ̀ ń sọ because irú èèyàn tèmi já àwa, èmi ò ń gbá wèrè o. Tó bá lórí ẹyí, tó bá jẹ́ pastor, pastor sílẹ̀, tó bá jẹ́ wòlíì, wòlíì sílẹ̀. Kò sí nǹkan tẹ́nibọ̀dì lè fẹ́ anybody ṣe. Àjọ máa gbéra wa ṣépè, àjọ máa àfọ̀ṣẹ́ wà, ògùn wà, àwọn àjọ tàṣíra wa kú ni. Àjọ máa ta èmi tẹ́ ń wo ìdàdà náà bí mi, tó bá jẹ́ wòlíì gan, ọ̀dẹ́ ń wòlíì lèmi látọ̀run. Nǹkan tí mo kàn fẹ́ advice àwọn èèyàn ni pé ṣé rí, kò sẹ́ni tọ́lọ́run ò lè lò, kò sẹ́ni tọ́lọ́run ò lè bá sọ̀rọ̀. Anybody má lọ máa kneel down síwájú anybody. If you believe in the God you serve, tó bá jẹ́ Ifá ló ń sìn, tó bá gbé sínú yàrá ẹ̀, tó forí balẹ̀ fún, wàá rí nǹkan. Tó bá jẹ́ Jésù yìí náà ló fẹ́ pè, gbàdúrà tàwẹ̀ fúnra ara ẹ̀, you see things. You don't need to wait for any pastor. You don't need. Ṣé rí gbogbo àwọn èmi ò tiẹ̀ sàǹdá mẹ́wàá rí ná, mi ì sàǹdá mẹ́wàá rí, but I would love to tell people, gbà tí mo stop, tí girlfriend mi kan wà tó yẹ pé a close gan la bá fẹ́ra wa, bàbá wí, bàbá wí, bàbá wí fẹ́ fi báyé mi jẹ́. Ìgbà tí mo filẹ̀, tí mo sọ pé mi ì fẹ́ gbọ̀n kankan pa bàbá wí mọ́, lórí ayé mi nìtumọ̀. People don't really understand what Christianity is. People don't really understand religion.
Ẹ ṣé bàbá mi.
Ẹ láwọn pastors wa wọ̀nyí, ẹ tí gbọ́n kankan wọn kúrò tì mí. Ẹ tí máa a lot of people tó wọ́n yìí máa jáde tó máa sọ̀rọ̀. People from Èkìtì ò tí ì bẹ̀rẹ̀ o. Àwọn tó kọ̀ wà àwọn tó wà lẹ́kìtì
Bẹ́ẹ̀ ni wọ́n láwọn ò tí ì ready, pé táwọn bá ready.
Ah, ẹ wò ó, tó bá bẹ̀rẹ̀ sí í jáde, tó bá gbọ́ nǹkan táwọn tó ń ṣẹlẹ̀, ẹ̀rù máa bà àwọn èèyàn. So in life, kéèyàn mọ nǹkan tó ń ṣe, kó dẹ̀ mọ nǹkan tó fẹ́. Èmi ò, I don't believe in church because what I understand about church, ìgbà tí mo dé Western world, mo rí i pé church is all about slave and master. Wọ́n kàn fi gbowó lọ́wọ́ wa ni. Tẹ́ bá dẹ̀ rí gbogbo ibi tí church pastor ti lówó jù, Nàìjà ni. Ìṣẹ́ tó dẹ̀ wá Nàìjíríà ló jẹ́ káwọn èèyàn máa believe. Ẹni tí ò rán ọmọ ẹ̀ yunifásitì a máa gbàdúrà. Ìwọ tó fẹ́ kọ́ ọmọ ẹ di pa ẹ doctor, kó náwó sókè. Àwọn ìyá yẹn á jáde, àwọn ìyá tí ò ló ń jẹ. Ọmọ yín ò lọ school, tailor ló kọ́, báwo ló fẹ́ di doctor?
Wọ́n ti brainwash gbogbo wọn pé kò sí ní tàdúrà ò lè ṣe. Èèyàn fúnra ẹ̀ ló máa gbéra ẹ̀ dìde, kì í ṣe kò sí nǹkan gbàdúrà dọ̀la. If you don't make a move, things don't change.
Ẹ ṣé bàbá mi, thank you very much.
Things Tó ń kúrò tì mí Mo wà pẹ̀lú yín, nǹkan kò ní ṣe yín.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé bàbá mi.
Ẹ rí gbogbo ìpè tó ń sọ yẹn, tẹ́ bá gbójú wẹ̀yìn àfi pè fèlè pè.
Àṣẹ. Tó wá pè Fún pè fún bàbá mi.
Orí wọn máa burú ni. Olúwalọ́ yẹn Canada ló wà sí Canada dèmi gan wà mú yín ṣọ́ọ̀bì tá a ti máa encounter ara wa kí n sáré fà láṣọ ya ìgboro làwa àwa máa dì í mú.
Ẹ ṣé. Ṣé ká ní pé ká tiẹ̀ ní wípé mo ṣì wà ní Canada ní, ṣé àbá competition against ẹ̀ pé à ń wá ọmọ, à ń wá ọmọ, àwọn parent ìyàwó ẹ̀ ní wọ́n ń wá ọmọ yẹn o.
Kò tiẹ̀ sí Tẹ́rí, kò tiẹ̀ sígbà tá à ní kọ competition yẹn. I would love to tell you that kò sígbà tá à ní ó sì máa tẹ́ ń bì because àwọn èèyàn sì ń sá lọ. Ẹ bàbá olú alẹ́ kò sí ní bodyguard mi, kò ṣáà sẹ́ni tó gbébọn tẹ̀lé bíbá ẹ̀, kò sẹ́ni tó gbébọn tẹ̀lé anybody ń bíbá ẹ̀.
Mi ò rérò tẹ́lẹ̀ Kò rérò
Ẹ téèyàn lè wù lẹ́gbẹ̀ẹ́ títì kéèyàn rọ́ mọ́tò bò kájọ máa ṣe case ẹ̀. Ẹni tẹ́
Sami Muyi, ó dá ìgbà tí pé bóyá Toronto area yẹn náà ló máa wà, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ náà ti ń ráwọn customer wọn.
Ibẹ̀ ni.
Ontario province ló máa wà.
Wọn lè wá ibẹ̀ ni, ibẹ̀ ni, ibẹ̀ ni, ibẹ̀ ni.
Ibẹ̀ ló máa wà.
Brampton axis yẹn náà ni, Brampton Milton yẹn náà ló wà. Ah, èmi kan tí mo Torí sister mi kan ti pè mí pé, "Ah, Ayọ̀, ẹ̀kíní kan wà níbì kan, wòlíì kan."
Wọ́n ní Mississauga ló wà.
Èmi ò ń tẹ̀lé wòlíì. Wòlíì ta ìgbà tí mo wà ní South Africa, wòlíì tó wá ń gbàdúrà fáwọn ọ̀rẹ́ mi, àwa la lọ bail ẹ̀ tó gbé cocaine wọlé. Àwa la lọ.
Ẹjọ ẹ̀yin tá a bá mọ bá a ṣe lè gather láti competition pé àwọn tó ó fẹ́ ọmọ ààrẹ ọmọ yẹn o, àwọn family ẹ̀ dẹ̀ ń wá ọmọ yẹn nílé, ẹ jọ̀ọ́, ẹ advice wa bá a bá ṣe lè ṣe, ẹ jọ̀ọ́. Ẹ ṣé bàbá, thank you so much.
Honestly, Mo really appreciate yín. Ọlọ́run á dá yín sí o. Full liberation yìí, I really, ah, mo really appreciate. In fact, mo mọ̀ pé ní platform báyìí wà, mi ò fẹ́ join ni. Àjẹjọ́ máa fà á já, a máa jọ fà á já, àjọ máa fà á, a máa fà á wó ni.
Queen Ọlá, ṣe wà bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni, Queen Ọlá, ẹ ṣé bàbá mi.
Yes, sir.
Queen Ọlá, ṣe wà bẹ́ẹ̀? Ẹ ní láti unmute o, Queen Ọlá. Queen Ọlá Àdùnní, ṣe wà bẹ́ẹ̀? Two Twins Fashion, ṣe wà bẹ́ẹ̀? Two Twins Fashion. Sharon Didon, ṣe wà bẹ́ẹ̀ sà?
Bẹ́ẹ̀ ni, mo wà bẹ́ẹ̀, kálẹ́.
Ẹ kálẹ́ bàbá mi.
Ẹ máa kú jọ́ mẹ́ta, Mr. Rotimi.
Then listen, na you you are best
Yes, sir.
Tó tọ́jọ́ mẹ́ta jàre, báwo ni gbogbo nǹkan?
Blessing wan kill me because na me and
Wẹ́, èmi ò fi bẹ́ẹ̀ lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ torí mo sì ní iṣẹ́ tí máa ṣe. Àdúrà mi fún yín ni pé gbogbo ẹni tó bá ń gbọ́wọ́ kọ́ wá fi lura wọn.
Na me and you be bestie o.
A ti bẹ̀rẹ̀ ogun ìyájọ́ máa jàgbẹ́ yìí ni a dẹ̀ máa ṣẹ́gun wọn.
That was that time. My own side, but you know say
Bẹ́ẹ̀ni.
Story kan wà tí n bá sọ fún ibẹ̀ kí n ṣe lálẹ́ yìí. Ṣẹ gbọ́?
Okay sir. Okay sir.
Ẹ ó dàárọ̀, nǹkan tó fẹ́ sọ, mo kàn fẹ́ kí yín ni kí n gbóhùn yín. Ó dàárọ̀.
Ẹ ṣé, thank you so much. Gbogbo wa gbúdọ̀ ní àyà líle pé enough is enough, torí jọ́ tí wèrè bá mọ̀ pé wèrè lójọ́ náà lára ẹ̀ máa yá. Grace for your race, ẹ bá mi gbóhùn sókè. Grace for race. Grace for race. Bam, ṣe wà ń bẹ̀? Bam bàbá.
Mo wà ń bẹ̀ sà, ẹ káalẹ́ sà.
Yes sir, ẹ kú àtàárọ̀ sà.
Yes sà, a máa jí yín sí sà.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ní tẹnu gbó bí ọwọ̀.
Àṣẹ Èdùmàrè.
Bí àṣírí àwọn bá àṣírí àwọn tí wọ́n wà ní òkùnkùn tán nínú ìmọ́lẹ̀ làwọn wà, bá àṣírí wọn á ṣe máa tú nìyẹn lágbára Ọlọ́run.
Àmín.
So gbogbo àwọn tán bá dẹ̀ ti gbọ́wọ́ burúkú lórí yín àti lórí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí pílátífọ́ọ̀mù yìí, orí ara wọn ló máa dà lé lágbára Ọlọ́run.
Ó máa padà Àṣẹ Èdùmàrè.
Ẹ̀hẹ́n. So báṣìírí wọn ṣe ń tú yẹn, òun náà ni màá fẹ́ kí a máa tọpinpin wọn dé òpin, torí àwọn míín náà tí wọ́n tún ń gọ sí abẹ́ ìpè pé Jésù ló pe àwọn tó dẹ̀ jẹ́ pé ẹ̀mí òkùnkùn òun ni wọ́n ń lò, ọmọ ọ̀sán dẹ̀ ni wọ́n tó mọ kó pọ́npọ́n báyẹ̀. So nǹkan tí mo fẹ́ sọ lórí wọn yẹn, because imagine gbogbo àwọn táwọn èèyàn wò wípé, ah, top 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 kinní ni wọ́n, àwọn tó yẹ kí wọ́n máa fi ṣe role model, Tó wá jẹ́ pé àwọn èèyàn àwọn gan-an ni, even in fact, mo ní àwọn yẹn gan-an náà bà Nàìjíríà jẹ́, a kàn ń pariwo ìjọba ni.
A máa tọ̀
So Ọlọ́run wà pẹ̀lú wa o, my uncle. God will be with you, God will be with you. Á dẹ̀ máa ju ìsìn lágbára Ọlọ́run. Gbogbo ibi tí Olúwa lọ́ bá wà, kí wọ́n wá jáde kó wá sọ tẹnu ẹ̀. Kọ́ mi ò mọ bí wọ́n ṣe lè fa allegation kan odidi ẹni tí mo fẹ́ lè kì í ṣe Nàìjíríà nìkan náà ti mọ̀ kán dẹ̀ fa allegation kan ẹ́ kó o mọ̀ lè jáde wàá sọ wípé à nǹkan tó rí lélẹ̀, nǹkan tó rí lélẹ̀. Ah ah, imagine. So Ọlọ́run ajá káṣírí gbogbo wọn á tú àtàwọn tán ẹ odidi ọmọ ọlọ́mọ, imagine.
Ó lágbára. Odidi ọmọ bọ̀ là ń sọ.
Àṣírí wọn ò ní bò lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó bá lọ náà lè jọ gang papọ̀, àṣírí wọn ò ní bọ́n bá ń lọ́nu mọ́tò gan-an, wọn ò jáàmù ni.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ògùn mọ́ wọn.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé bàbá.
Ó dàárọ̀ jàre, my daddy. Yes sir.
Brother Gbénga, ṣẹ̀ wá ń bẹ̀? Brother Gbénga Ìmántò, Ìmántò, Ìmántò.
Kálẹ̀ o.
Ẹ mà kálẹ́, bàbá mi.
Ṣé wàá pa?
Àlàáfíà ni bàbá mi, ẹ̀yin ńkọ́?
Àgbádùn yìí o. Yeah, nǹkan tí mo fẹ́ sọ gan ni man tí wọ́n sọ̀rọ̀ last time ẹ ti sọ gan. And kí mo dẹ̀ fẹ́ sọ ni pé ká kẹ́ try kẹ́ the earlier mo ń kọ́ sí comment section pé as in àwọn case wọn yẹn, kẹ́ follow ẹ̀ one after the other so that kò ní sí pé bẹ́ẹ̀ ẹ abandon àwọn kan àbí something like that. So nǹkan tí mo fẹ́ sọ náà ti sọ yẹn. And another thing is that ní camp wọn, tẹ́ bá ń follow most of their comment àbí ẹ̀ ń follow post wọn, ẹ discover yìí pé the only thing tó ń try àti sọ ni pé wọn ìgbà táwọn ṣe báyìí, táwọn ṣe báyìí, kò sí anybody tó mọ̀. And àwọn tó tún súnmọ́ wọn náà, táwọn náà bá máa post, wọ́n máa post yìí pé ìgbà tí master wọn jìyà, kò sí anybody tó mọ̀, kò sí anybody tó ṣe lè. Now, question tẹ́yìn gan béèrè lọ́wọ́ wọn, they are not answering that question. And kí n dẹ̀ ní question yẹn ni pé ibo ni ìyàwó wọn wà? Wọn answer question yẹn. Ọ̀tọ̀ ní nǹkan tó máa ń sọ.
Ó Ṣẹ́gun, gbogbo nǹkan kan tó ṣe fún Ṣẹ́gun.
Kí náà dẹ̀ máa ń sọ? Ẹ ti get ìyẹn náà máa ń rí sọ. The question gan everybody ń béèrè, at least àmọ́ ìyàwó bàbá Adébóyè, àmọ́ àwọn all these other pastors, ibo ni tiyín wà? Kí ló dé tẹ̀ fi lè show? Kí ló dé tẹ̀ fi abandon wọn? Those are the questions tí wọ́n answer. Ọ̀tọ̀ ní nǹkan tó wọ́n answer. Okay, so yeah, ẹ ṣáà bàbá, mo ṣe sọ náà, má yẹn ti sọ nǹkan tí mo fẹ́ sọ. So that's all. Ẹ ṣé gan.
Daddy Adéyẹmí, pápápá sà. Daddy Adéyẹmí, ṣe wà ń bẹ̀ sà?
Ah, ẹ kú ilé o, gbogbo ilé, ẹ kú déédéé wòyí. Awíkóńkó, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ṣé àlàáfíà ni? Olúwa túbọ̀ tún yín ṣe ju báyìí lọ. Ṣé ẹ rí ohun tí mo fẹ́ sọ fún yín? Ó ṣe pàtàkì púpọ̀. Ẹnìkan tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, tó bá múra sí iṣẹ́ yẹn dáadáa, ó máa jèrè púpọ̀. Ariwo ọjà tó bá yíyàn ká kò gbọdọ̀ dí èèyàn lọ́wọ́ iṣẹ́ téèyàn bá ń ṣe. Ẹrí pé tójọ́ mẹ́ta tẹ́ ẹ̀ ti gbúròó mi, èmi náà ń ṣe ohun tí ó yẹ kémi náà ṣe ni. Bí Olúwa ti ń bẹ, bẹ́mi ẹ̀ ti ń bẹ, gbogbo ohun tá à ń ṣe yìí, tẹ́ ẹ bá rí, à ń jà fún ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni.
Bẹ́ẹ̀ni sà.
Ìṣepẹ́ ń jà fún ara yín. Àwọn tẹ́ ẹ̀ ń jà fún wọ̀nyí, ẹ jẹ́ kí n sọ fún yín pé ẹlẹ́dàá wọn gbọ́dọ̀ tì yín lẹ́yìn ní dandan ni.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń wá sórí platform yìí tí ò sí ọkàn wọn ní inú platform yìí rárá. Gbogbo wọn pátápátá, mo sọ fún yín pẹ̀lú ìgboyà, wọ́n ti gba ìdájọ́ Ọlọ́run, wọ́n ti gba ìdájọ́ ohun tá a gbé dání, nítorí pé Ohun tí a gbé dání yìí, ó jẹ́ ohun tí ó ní agbára gidigidi. Ẹ̀yin gan tẹ́ ń ṣe gan, tẹ́ ẹ bá mọ bó ṣe tóbi tó, mo fi àkókò yìí sọ, gbogbo ẹnu mo sọ fún yín, ẹ múra sí jù báyìí lọ. Ẹ múra sí o, ṣùgbọ́n ó máa tó búrẹ́kẹ́ torí pé ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ga. Ṣé wọn pé téèyàn bá mú nǹkan láti ilẹ̀, á mọ̀ pé igbó ni ó tó dókè. Àbọ̀rọ̀ mi yìí ń sà. Ṣùgbọ́n òkè lẹ ti mú wá. Wọ́n ní amúkọ̀ ẹrù ẹ wọ́n nísàlẹ̀ náà ń wò ó lẹ́wòké. Olókè lẹ́ ń wò ẹ lẹ́wò sàlẹ̀ òní ká gbàgbọ́ nínú méjèèjì. Ẹrù ò wọ́ lókè wá, ìsàlẹ̀ ló ti wá. Ṣùgbọ́n òkè táwa ń wò yẹn làá ti mú wá sàlẹ̀. Gbogbo àwọn tẹ àwọn kan ní ẹ tẹ́lẹ̀ ń gbà fáwọn kan, ẹ tẹ bá lẹ̀ bàjẹ́, ara yín lẹ̀ ń bàjẹ́. Àwọn àwo lọ́lọ́run gbà fún? Àwọn ò bàyé jẹ́ lọ́lọ́ ń gbé ní ká bàyé jẹ́ ni. Ẹ dákun.
Ó lágbára.
Ẹ dápọ̀. Ṣé Ọlọ́run sọ fún wa wípé ohun tó ń ṣe iṣẹ́ ọwọ́ òun ká máa bàjẹ́ ni, àbò ní ká tún iṣẹ́ náà ṣe dáadáa? Gbogbo àwọn èèyàn wọ̀nyí tẹ́ ń wò tí gbogbo yín pè ní ènìyàn Ọlọ́run, Sàtánì ló ń jọba nínú ayé wọn. Gbogbo ẹni tí Sàtánì bá dẹ̀ ń jọba nínú ayé ẹ̀, dandan ni kó ṣe ẹ̀sìn láyé. Torí wọ́n ti so yangan mọ́dìí, wọ́n ti dojú gba adìẹ. Ńgbà tán ní kẹ́ ẹ máa sún àgùntàn, kẹ́ ẹ máa tọ́jú àgùntàn, tẹ́ ẹ dẹ̀ mú àgùntàn, tẹ́ ẹ dẹ̀ ń pa wọ́n jẹ ní kọ̀ọ̀kan. Èèyàn lè ní èrò rẹpẹtẹ, kò ṣe nǹkan kan. Ẹ rántí orin tí Chief Commando bẹ kọ lọ́jọ́ wọn ni, tó níbi tẹ́ ẹ bá rí àwọn èèyàn tán bá gbé ń pidán, ó ní tẹ́ ẹ bá débẹ̀ ó lérò rẹpẹtẹ ni. Ṣùgbọ́n ní tán bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run alààyè, ṣàṣeyàn ló máa dúró. Ohun tẹ́ ẹ gbé dání yìí, ẹ mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run alààyè lẹ́ ń sọ. Ọba náà ló dì yín ní àmùrè. Àmùrè kò ṣeé gbámú fún ọ̀tá kankan. Ẹ wo Nàìjíríà bó ṣe dàrú lénìí, ìbáwọn olóríire wọ̀nyí náà ló dàrú. Torí pé ìdájọ́ wọn ti wà lọ́wọ́ ara wọn, wọ́n ti fi ọwọ́ ara wọn ṣe ara wọn. Kò dẹ̀ sí tí wọ́n lè ṣe sí mọ́. Wọ́n ti ń jẹ ìka àbámọ̀. Ọrọ̀ ayé ò já mọ́ nǹkan kan, àwọn náà ń sọ di bàbàrà. Tẹ́ ẹ bá wo ilẹ̀ Yorùbá, kí ni wọ́n ń pè wá? Ọmọlúàbí, àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọlúàbí ni ẹni tó ní ìwà tó yàtọ̀ sí àwọn jàgídíjàgé ènìyàn, àwọn ọ̀bàyéjẹ́, àwọn olè, fìríǹdì ọ̀kẹ́ alọ́kọ́ ló ń kígbe, àwọn abayé obìnrin jẹ́, tá tó ń bayé ọmọ kéékèèké jẹ́. Ẹ wo ọmọdé ọdún 11 àbọ̀dún 10 tí Awíkókó fi hàn jọ yẹn, tí bàbá àgbàlagbà ń bá ní dàpọ̀. Ṣó ṣe é gbọ́ létí ni? Ṣó ṣe é gbọ́ létí? Ṣó ṣe é gbọ́ létí ni sà? Ẹ dákun, ẹ dábọ̀. Gbogbo nǹkan wọ̀nyí, àdúà tá à ń gbà, ó ní iṣẹ́ tẹ̀ ń ṣe yìí. Kì í ṣe pé ká máa pàtó, ká máa pàtẹ́ hàn. Èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ iná ń pè ní àdúà tó ń gbé ogun mì. Ogun tán gbé kalẹ̀ ní Nàìjíríà, òun lógun ìranù dowó, ìranù ó dọlá, ìranù ó dọlà, òfò àtàdánù tán bá ń kiri náà sọ di nǹkan táwọn ń gbádùn nínú rẹ̀. Ọlọ́run ti pé yóò gbàgbára, ó ti gbàgbára lọ́wọ́ wọn pátápátá. Kò rí bíi ti tẹ́lẹ̀ mọ́, kò dẹ̀ ní rí bẹ́ẹ̀ mọ́. Lágbára àwọn tí àwa gbẹ́kẹ̀lé, tí ń ṣe agbára Ọlọ́run alààyè. Awíkóńkó, ẹ tẹ̀síwájú.
Ẹ ṣé bàbá mi,
Rárá. Ẹ jẹ́ ń sọ fún yín, ọ̀rọ̀ kan wà tá a máa ń sọ láyé àtijọ́, ó ní màá dẹ̀ fi kì í láyà lénìí. Wọ́n ní one with God is majority.
Bẹ́ẹ̀ni.
Bí èèyàn kan bá bọ́ síta, mo wo program kan lénìí, bàbá yẹn lòun lọ ní Adó Èkìtì, ó lóun dé àárín kan, òun bá tán ti da òkúta sí gbogbo ọ̀nà. Àwọn Fúlàní yọ lọ́tún, wọ́n yọ lósì, wọ́n yọ ní òun àtìyàwó lòun dẹ̀ wà nínú mọ́tò. At the end of the day, bàbá yẹn ṣẹ́gun wọn, ó pa wọ́n, àwọn mẹ́ta ló pa nù wọn. Agbára Ọlọ́run nìyẹn. Àwọn tẹ́yìn ń túlẹ̀ lójoojúmọ́, ẹ mọ̀ pọ́n pọ̀ ni. Ẹ̀yin kan rò pé àwọn èèyàn ò tí gbà, àwọn èèyàn ti ń já gan rẹpẹtẹ o. Mo lè fi ọwọ́ ìgbáyà fún yín. Ẹ wọ́n pa mí, wọ́n pa mí, wọ́n pa mí, ta ló fẹ́ pa ọ́ gan? Ìwọ ni kó o mọ̀ para ẹ̀.
Tó o bá ti gbé òtítọ́ dání, tó o lè sọ òtítọ́, o ti kú already. Wọn àkàtì ìsìn ẹni òkú ní ẹ tó ń rìn. Ìgbésẹ̀ kan ló wà láàrin ikú àti ìyè. Lóòótọ́ ni atẹ́gùn tá à ń fẹ́ símú, ó ní èémí wa la fi wà láàyè. Ìwọ tó ń hùwà àbàjẹ́, tó ń yọ̀ nínú ìwà àbàjẹ́, atẹ́gùn lásán tó ń fẹ́ sí ọ nímú, ó ní èémí rẹ tó fi wà láyè. Tátẹ́gùn yẹn bá ti dúró pẹ́, wàá dòkú. Ó dẹ̀ lè dúró at any time. Gbogbo àwọn èèyàn wọ̀nyí, wọn à ní Ọlọ́run o. Tẹ́ ẹ bá rò pé wọ́n ní Ọlọ́run, irọ́ ni o. Gbogbo àwọn tán jẹ́ pé wọ́n kọ́ chọ́ọ̀chì, wọ́n kọ́ gbá, wọ́n káwo tẹ́ ẹ̀ rí wọn yẹn, gbogbo wọn pátápátá, ẹgbẹ́ òkùnkùn ni wọ́n. Ó dá mi lójú 100%, torí òkùnkùn ló ń fi ìyà jẹ ènìyàn, ẹgbẹ́ òkùnkùn ló ń sọ ènìyàn di rádaràda tí wọ́n sọ àwọn ẹ wọ́n á ní káwọn èèyàn máa gbà àwẹ̀, ẹ gbàdúrà 100 days, ẹ ṣe gbẹ́ ẹ ṣàwo. Ẹ dákun, kí ni wọ́n mú jáde ń bẹ́ẹ̀? Kí ni tán mú jáde? Èmi ò kí ń parọ́ fún ènìyàn, èmi ò dẹ̀ ní kọjá ààyè mi lọ́dọ̀ ẹni tó dá mi. Ẹlẹ́dàá oníkálukú tí wọ́n ń yàn jẹ wọ̀nyí yóò fìyà jẹ wọ́n lọ́kọ̀ọ̀kan. Kì í ṣe pé dandan ni kíyà jẹ wọ́n o, ìyẹn ò ń ṣe pé law of karma lèmi ń sọ nípa ẹ̀. Wọ́n á dẹ̀ gbàdájọ́ ní kọ̀ọ̀kan, torí pé wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé àwọn ènìyàn di ahoro. Ní London bí báyìí, àwọn kan wà bẹ́ẹ̀ ńgbà kan tọmọ ọlọ́mọ tí ìyá ẹ̀kú tó gbélé fún wọn ní ọlọ́ọ̀talé kò lè mẹ́ńtẹ́ẹ̀lì, ọpẹ́lọpẹ́ bàbá ẹ̀ lọ́wọ́ àgbálẹ̀ náà lọ́wọ́ wọn, lọ́wọ́ agbowó gbogbo nǹkan lọ́wọ́ wọn. Ẹ jọ, kí là ń bá kiri? Kí ni nǹkan náà gan-an tá à ń lé? Ẹ̀ ń lé jet, ẹ̀ ń lé mansion. Ṣé ẹnìkan lè sun yàrá méjì lẹ́ẹ̀kan náà ni? Bẹ́ẹ̀ yẹn tí kò bí Richard Branson ṣe popular tó yẹn, kò lè sun yàrá méjì lẹ́ẹ̀kan náà. King Charles kò lè sun yàrá méjì lẹ́ẹ̀kan náà. Kí la wá ń bá kiri gan tá à ń sọ ayé àwọn èèyàn di korofo? Ọlọ́run ó ti gbàgbára lọ pé yóò gbà, ó ti gbàgbára lọ wọn àná. Àwọn náà ti ń sá kolobákolobà, eré yẹn náà dẹ̀ máa sákú pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣé Èdùmàrè. Ẹ ṣé bàbá mi.
Torí Ọlọ́run ò sí nídìí àbòsí. Awíkóńkó, ẹ máa tẹ̀síwájú, ẹ máa lọ láti inú ipá dénú ipá, ẹ máa lọ láti inú ògo dénú ògo.
Ẹ ṣé sà.
Pẹ̀lú ògo Ọlọ́run, apá ọ̀tá kan ò lè ka yín. Mo lè fi owó ìgbáyà fún yín 10 trillion times, àfi ẹni tó bá gbé irọ́ dání, àfi ẹni tó bá lóun ṣe èké, tó ń ṣe èké nígbà tó lóun ṣe òtítọ́ nìkan ló kù.
Ẹ ṣé.
Òdodo yín àti òdodo àwọn èèyàn, ó ti gbé yín borí ogun ayé o. Àlàáfíà ní fún yín. Awíkóńkó, ẹ tẹ̀síwájú.
Thank you so much.
Ó dàárọ̀ sà.